Fòye gbé, fòye sí ilé ayé rẹ o. Lójú bá balẹ̀ àrímú, àrímú ọ̀. Lójú bá balẹ̀ àwọn àrímú o, àrímú lóde ayé o. Ọ̀rẹ́ máa fòye gbé ilé ayé rẹ o. Ẹ wá ṣẹlẹ̀ láyé o, máa fòye gbé o. Ọ̀rẹ́ máa fòye gbé ilé ayé rẹ o. Fòye gbé. Kò fòye gbé. Security ń pa wọ́n lọ. Insecurity. Insecurity ń pa wọ́n lọ. Insecurity. Ọ̀rẹ́ mi fòye gbé. Ọ̀rẹ́ mi insecurity. Ọ̀rẹ́ mi fòye tẹ́pá ọ̀nà. Insecurity. Insecurity.
I come. Madam, ẹ káàsán.
Yes.
Ṣé wàá pa?
Yes.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ ẹ ṣe transfer. But battery phone ti down. So mi mọ̀ bí ẹ ní power bank ọ̀bí abónímọ̀ ilé charge ẹ̀ kí n tiẹ̀ boost ẹ̀ jẹ́.
Mo ní power bank, àmọ́ ṣe ní cord?
Àmì ní.
Type wo lẹ̀ ń lò?
Normal Android cord yẹn náà.
Okay.
Ẹ ṣé. Ọ̀rọ̀ àwọn people tó ń paná paná ara wọn power holding àbí kí ló pé ti sú wa.
Alright, ẹ gbà.
Ẹ ṣé mà. Àwọn tiẹ̀ ti sú wa.
Iná yẹn ò dáa generally.
Ní bó ṣe rí. Kò ń pẹ́ boost eléyìí wọ́n ṣe wọ́n rí fóònù yìí ṣe. 1% náà ṣe. Ẹ jẹ́ bá mi pe account number yín.
30 90 87 15 85.
30 90 87 15 85. Báńkì.
First Bank.
Ọ̀yà First Bank. Bá a ṣe ń bá NEPA jà là ń bá network fà. Ó ti lọ. Mo ti ṣe 26, so màá gba 25 báyẹn. Ẹ bá ti rí kẹjẹ kí n mọ̀. Ẹ má bínú ẹjọ́.
Mi ò tí ì rí ọ̀rọ̀.
Ẹ má rí. Hello, sir. Yes, I'm actually on my way, sir. But there's a bit of an issue. Mi mọ nǹkan tó ṣe laptop mi ṣe ló kàn dédé pack up. I will pack up. But luckily for me, mo transfer gbogbo files yẹn sí orí phone mi. So I have it on my phone. Okay, sir. Okay, sir. Ẹ ṣé gan, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir.
Mi ò ní change, ẹ jọ̀ọ́ ẹ fún mi 500.
Mo ń wo náà pé 3,000 naira lẹ kó lé mi lọ́wọ́. Bros, you get 500. Okay, thank you. Ẹ gbọ́n, ní àrà náà ẹ ṣé gan. Ó yá, ibà. Yẹ́bà.
Ah.
That place where I do POS, abeg come, abeg come. Ara madam, ẹ pẹ̀lẹ́ wà. Aunty, madam, aunty, madam. Ah, mo gbé. Wọ́n fẹ́ rí fún ìbáyìí. Àdúgbò dẹ̀ ló dá yìí. Ẹ káàsán o. Ẹ rọ́ mà. Ẹ káàárọ̀ mà. Ah, mo ṣe di burúkú.
Ah, ẹ̀gbọ́n.
Ẹ bẹ́ẹ̀ mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Yes.
Ẹ pẹ̀lẹ́. Mo gbàgbé fóònù mi lẹ́ẹ̀kan.
Ẹ gbàgbé fóònù yín. Mo lọ ra nǹkan ni.
Ah, àwọn èèyàn gidi ṣì wà lùwà iná o. Tó bá jẹ́ lómi ní báyẹn fóònù yẹn lọ nìyẹn.
Kí ni mo fẹ́ fi fóònù yín ṣe?
Ẹ ṣé gan. Ẹ ṣé. Thank God. Fear don catch me. At least I don lose the phone.
Ẹ wo gan, mo bá yín charge ẹ. Ẹ pé mi tí ìyọ fóònù charge.
Ah, ẹ ṣé. Ó jẹ́ ti gbé 23%.
Ẹ mi ò tí yọ.
Ẹ ṣé gan. Ọ̀gá yá tó I don late. I don late. Tó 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 tó.
Ọkàn wọn ò balẹ̀ rárá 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 rárá. Nìkan ló mọ nǹkan tó ń ṣe wọ́n.
Ẹ ṣé o. Ẹ ṣé gan o.
Ẹ máa wọ iyọ̀ iná pọ̀. Ṣé ìlànà ìwọ lórí? Ẹ jẹ́ ẹ̀wọ̀n ìgbà méjì ní ìfọ̀dà. Máa dé wọ̀wọ́ yìí ní ìṣe àti ẹ̀rọ lọ́ọ̀fẹ́. Ìgbà wọn lásán ẹ lọ, ìgbà wọn lásán ẹ lọ tí wọ́n lọ.
Bọ̀dé ìjọ tó lọ́nà ìfọ̀ àfákí ní
Jáde fèsì náà.
Ẹ̀gbọ́n ẹnu iṣẹ́ lẹ wà mí náà lọ sẹ́nu iṣẹ́ mi ni ẹ má sọ̀rọ̀ báyẹn. Èmi náà sẹ́nu iṣẹ́ mi ni èmi náà wà fún ọjà lọ ní.
Ẹ wò.
Ayé mi ló jábọ̀ yẹn sà. Ẹ máa wá kí ẹ máa wá rẹ̀. Ẹ bá mi wá jẹ́. Mo dáná tẹ̀lé bá mi. Ẹ bá wo mo wọ́n tí mo sọ mí ọ̀rọ̀ mi yé jáde à.
Ẹ gbà mí kó sọ wẹ́rẹ́ àti pé fóònù jábọ̀. Ṣé kò tẹ̀ fàyè lọ sábà tó ìgbà tó ṣé wọ́n máa sọ̀kọ́ tó ń sọ yìí ni? Ẹ jẹ́ wọ́n bẹ ṣe máa start kí yìí báyìí.
Ó ti yé mi. Ó ti yé mi. Ṣé màá ṣe bẹ́ẹ̀ náà ẹ̀ náà tó bẹ̀rẹ̀
Fún àwọn àbíbá ẹni fóònù jábọ̀ sí.
Most of the máa wà very interesting.
Àbúrò tó ń gbé mi dìde, tó ń gbé mi, tó ń gbé mi, tó ń gbé mi, tó ń gbé mi.
Mo máa like interpretation. Interpretation máa wà very powerful.
Seriously.
Ah. Hey, boys. Nice.
Afa. What's up, bro?
Bóòni.
Ah. Kí ló ṣe tó look very stressed báyìí?
Ah, Ọlọ́run ṣàánú ọkọ ẹ̀ mi.
Ojú ẹ̀ yìí ó mú ìgbà lọ́wọ́ kọ́rẹ́ lọ́wọ́ gidi. Ló ṣe.
Ọmọ ya, something terrible ṣẹlẹ̀ sí mi lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀?
Mo bí Tarzan tá ti máa ń wọ boat táwọn ẹgbẹ́ mọ́tò lọ sí island yẹn. Ìfẹ́ rí yẹn. Ní ìdí ibi àti ẹ̀kọ́kọ́ ní a lot of challenges káti ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní wọ inú boat, bàtà máa padà bẹ̀rẹ̀ sí ní wọ̀ fún omi kan jábọ̀ ni.
Àwọn mi kò jábọ́ sínú omi ní ṣá.
Fóònù jábọ́ sómi. Jọ, ṣó ń ṣeré ni? Gbogbo àwọn information tí o need inú ẹ̀ kọ́.
Àní mo kọ́kọ́ off. Mo kọ́kọ́ off, wẹ̀ kọ́kọ́ dàrú ná. But something strange and funny now happened. One very young pretty girl, ó kọ̀ déédéé wá láti inú bí from nowhere, ó kọ̀ déédéé fún mi, ó dẹ̀ mú fún mi. Ọmọ mi mọ bó ṣe mú wá.
Wọ́n stop ẹ̀
Ó dẹ̀ fún mi lọ.
Ọpẹ́ ló ń ṣe fẹ́ máa wáìn wá ni.
Mi wáìn ni.
Gbà. Wá ti wáìn mi tán kó sọ fún mi. Fóònù ẹ jábọ́ sínú omi Tarzan. One pretty young girl kan wá wá fún ẹ.
Mi ò wá bó ṣe máa.
Àlàyé bóyá tó ti ń gbé bọ́ọ̀sì lọ àbí tó ń wọ ọ̀kadà lọ sí Tarzan fóònù jábọ́.
No, mi ṣe Jábọ́, ó jábọ́ sómi sẹ́ẹ̀.
Ọpẹ́ ní sùúrù, ní sùúrù.
Ọmọ yẹn dẹ̀ mú wá bá mi kí n tiẹ̀ tó sọ àì kí n tó sọ kí ni ọmọ yẹn kan ti lọ. Ó mú lé mi lọ́wọ́ báyìí, ṣé mọ̀kàn tí mò ń sọ Òun ní náà.
Ṣé fóònù yẹn náà kọ́ ni?
Ó dẹ̀ ń ṣiṣẹ́.
Of course.
Omi odò àbí omi ńlá tá a máa ń gbà mú kíní ẹ̀.
Omi Jọ
Ní fóònù ẹ̀ jábọ́ sí ọmọ kan dẹ̀ wá dẹ̀ tap ẹ̀ dẹ̀ fún ẹ ní fóònù.
Ó fún mi life àfi èmi kò believe ẹ̀. Ọmọ nǹkan kí n wá kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bá mi fẹ́ o.
Fóònù ọ̀dẹ̀ ń ṣiṣẹ́.
Àbí àyè mọ jáde.
Flash mi wò náà máa wọlé, ó ṣiṣẹ́ náà mo fi kọ́ Ah, báwo ni ìdàrí?
Hi, baby.
Ṣé wàá mọ́? Ọ̀rẹ́ dì náà, mo wà pẹ̀lẹ́ pátá.
Kí ló ṣe?
Mo ní very hectic day ní mo dẹ̀ ń ṣàlàyé fáwọn ilé ọ̀dẹ̀ bẹ̀ ní dàbẹ̀ pé bólú ọmọ kan tó ń fẹ́. Lóò kó lè.
Ìyàwó mi, ṣé o máa ń wo àwọn fíìmù tó máa ń padà, àwọn fíìmù ṣìnà pẹ̀lẹ́?
Yeah, tó máa ń padà oríṣi.
Ṣé ọkọ̀ ẹ̀ ń sìn ó ti fẹ́ máa padà fún wa?
Ìtàn kí ló ń pa díjẹ́ tó sọ̀rọ̀ báyìí dáná ń padà fún ẹ. Sorry. Hello, Chairman. Yes, sir. Ẹ ṣé when you go, sir. I'm so grateful, sir. Thank you so much for joining us. Yeah, yes, sir. Yeah. Ah, thank you, sir. Thank you, sir. Thank you so much, sir. Thank you. I can't thank you. I am indebted to you, sir. Ẹ ṣé gan, sir. And I promise never to disappoint you, sir. Yes, sir. Yes, sir. Right away, sir. Yeah! Ọmọ òun ti approve ẹ̀. Ó approve ẹ̀. Ah, ẹlẹ́dàá mi ò ṣe o. Ẹlẹ́dàá mi ò ṣe o. Ẹlẹ́dàá mi ò mọ̀ọ́rẹ́ o. Orí mi mo mọ̀ọ́rẹ́ o. Ah, tí o bá ń ṣe ọmọ tó bá mi rí fóònù omi. Tí o bá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí mo sọ yìí. Jọba àwọn ìfẹ́ gbé láàfin mi gbà.
Yẹmi.
Bọ́ọ̀rẹ́ ẹ́.
Ṣé fóònù ẹ sọnù?
Mo ní challenge láwọn gbà tí mo ń lọ ní fóònù mi jábọ́ sómi. One pretty young lady ẹ̀ bá mi mú wá báyìí. Mo wá sọ fáwọn ilé ọ̀rọ̀ tó yá mo sọ fàkúsọ ni. Àti Mi ò pa dán ọmọ tí mo sọ.
Ìdán tí mo sọ fún ẹ kó ń pa nìyẹn.
Stop ṣe bẹ́ẹ̀ náà.
Stop. Aṣọ fún òun àìlẹ̀ ni tọ́mọ ìwà bá mi rí ní tàṣọ ọ̀kọ́lá máa sọ sẹ́ẹ̀. Tọ̀tà mi ti tọ́ nìyẹn báwo fẹ́ defend tí mo ti pè pé mo ti gbọ́ o document wà lórí fóònù o.
Ní sùúrù náà, ṣé òun wáìnì wa ń bíbá inú dẹ̀ sọ wá di ṣé àti wá wò wọ́n náà nu fíìmù báyìí sí.
Mo gbà mí kẹ́ ẹ mi ò ṣì lọ́wọ́.
Ẹ mọ̀ ṣẹlẹ̀ àti fún àbí ọmọ yẹn ti wá fún ìjábọ̀ ó dẹ̀ mú ó ti fún ẹ.
Ó fún mi.
Ó dẹ̀ fẹ́ contract ti bọ́ sí. Congratulations káwé.
Ó ṣe jàre, èèyàn mi ní ẹ, èèyàn mi ní ẹ jàre, ó ṣe jàre. Ó ṣe.
Kí ló máa fi wẹ̀ báyìí?
Ẹ má worry. Oúnjẹ tí mo sè ti jìnnà, ṣé kí n máa ń sábà bẹ́ẹ̀ ṣe?
First step to celebration.
Okay, let me break it down for you guys. The lady in question, she's. Ẹ gbọ́ pínpín. Yeah, baby! Yeah! That's it! Òun nìyẹn. Òun kọ́kọ́ nìyẹn. Ọ̀rẹ́ ọ̀rẹ́ a kú oríire. A kú oríire. A kú oríire. Òun nìyẹn. Àwọn ènìyàn ojú orí. Thank you.
Congratulations.
Bọ́bọ́.
Sori, lágbára Ọlọ́run, this is just the beginning of greatness fún gbogbo wa.
Mo ṣẹ̀ṣẹ̀ gba ọ̀rọ̀ àwọn àgbà, mo ṣẹ̀ṣẹ̀ gbà bọ́ ni.
Ìwọ náà wọ̀rọ̀.
Àwọn àgbà ní bí ẹkún pẹ́ di alẹ́ kan.
Yeah.
Ayọ̀ ń bọ̀ lówùrọ̀. I thank God for your life.
Ọmọ ìyá. God, thank God. I'm also, I need to thank you.
Everything have just changed.
I need to thank you guys. Ẹ̀wọ̀n tí o bá sẹ́yìn tẹ dúró tì mí. Through the storm, kí la bá máa sọ lẹ́nu? More importantly, I want to thank my wife, my lovely wedding wife. Ó tẹ̀yẹ pé mi tí ì ṣe kó ti lọ kó gàrí náà. But mo òun náà dúró tán. Bọ̀rẹ̀ ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ẹnìkan wà tó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù báyìí lọ. Wọn lọmọ tó bá mi rí fóònù. Kò imagine ọmọ yẹn ò rí fóònù. Báwo ni fẹ́ defend proposal? Báwo ni fẹ́ gba project? Báwo ni fẹ́ ráyè sí ọmọ yẹn gbogbo ni òun ló ní dúró mi ẹsẹ̀ òdẹ̀ ní ro.
Àmín.
Báwo ni fẹ́ defend proposal? Báwo fẹ́ ọmọ ẹni.
Babe, ó ti tó, ẹ má worry. Ẹ jẹ́ kí n lọ change aṣọ sọ́dọ̀ á lè jáde.
Ok, kò sí problem.
Ṣọ́ọ̀tì sọ bí tá à ń lọ yìí.
Ibo lẹ́yìn fẹ́ lọ?
Anywhere now.
Ẹ lọ máa ẹ jọ ẹ lọ múra. Ẹ má fi make up dáa lò.
Ah, no.
Ọmọ yẹn lọ́nà lò. Ọpẹ́lọpẹ́ ọmọ yẹn. Ọmọ gbà kó bẹ́ẹ̀ sí.
Ó dúró wọn yìí manage o. Wọ́n Tata.
Ó sọ.
Bọ́lẹ̀ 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 bọ́lẹ̀, ọmọ ni wèrè o.
Spec gbọ̀ngàn ni òun ráwọn chimao àbáwọn tàhín. Bọ́n máa rí ni sórí ìwà àmọ̀ pé Ọlọ́run o kẹ́fìtì bọ́ bóyá wà pé agbára jí òun fẹ́ ká mọ́ bọ́ wọ́n náà wo spec, wo full spec, ọmọ gbọ́ngàn ni àwọn náà wo
Babe, hold on.
Ẹ wọ́n ti
Like, o ti ń tètè sí. Èwo ni spec rèé ọmọ rèé tí wọ́n náà lẹ́yìn jì kí ni?
Ẹ spec ni, stop kí ni spec ni mo ń tẹnu mọ́ ni. A ní spec, wọn náà wo complete spec ni. Ah ah ka ah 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 ayi apari mari mari topa topa to.
Ẹ stop ẹ, I don't mean like.
Ó ti ń bọ́ síbi tí kò yẹ kó lọ.
Ah yes.
Bọ́ mi ṣeré.
Stop it.
Èmi ò wá ṣeré, baby.
Babe, stop.
Love of my life, I'm not playing. Spec ni. Ẹwà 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 ẹwà.
Ọ̀rẹ́ mi.
Atẹ́gùn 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 bí trọ́bìlò atẹ́gùn sí trọ́bìlò atẹ́gùn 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 bọ́ wọ́n ní wọ́n fine.
Ọ̀rẹ́ mi.
Just now, just now, just now. Atẹ́gùn lòdì báyọ̀ kó lòdì. Should be fine. Stop shouting.
Oníkálukú abití ẹ lára o. Ìyó kọjú sí mi kẹ̀yìn sí ọ o. Bílù gángan o, bílù gángan ni o. Ipa ayé tó yẹ la fi ń gbégbèsè rẹ̀. Ìmọ̀ la fi ń tẹpa ọ̀nà o. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ o, ọmọ ilẹ̀ ń yọ gángan. Má ṣe gbọ́ kíkú òjò dámínú agbádá nù o. Dámínú agbádá, dámínú kété nù o. Omijé yìí kan ṣòro, ṣòroṣòro ló ń kán. Mo ní ẹyẹ.
Ah. Yẹmi, Ọpẹ́yẹmí, wait, ṣé torí nǹkan tó ń ṣe mí, torí àrùn tó ń ṣe mí, is that why you are cheating on me? Eh? Ọpẹ́yẹmí, ṣé torí ẹ̀ ló ṣe cheat on me? Ṣé mo try fún ẹ tó àbí ṣé mo ṣe kó tóbìnrin máa ṣe tó pé bí òde bẹ̀rù lọ? Ebi kan tó ṣe ò dáa o. Nǹkan tó ṣe ò dá mi ever cheat on you rí mi, ọkùnrin mi ò wò mí pé kó pè mí kí n dá wọn lóhùn rí. Lọ́dún bí mo ṣe sọ́fà tó dé cheat on me. Ó dé cheat on me lójú àlá mi, mo rí pé òun cheat. Nǹkan tó ṣe ò dáa o. Yẹmi, nǹkan tó ṣe fún mi ò dáa o. Nǹkan tó ṣe ò dáa o. Ó dẹ̀ mọ̀ pé kò sọ́kùnrin tó pè mí tí mo ní sọ fún ẹ pé mo kì í dá wọn lóhùn.
Come in.
Ọpẹ́.
Hey guys.
Ọ̀rẹ́ mi.
Alpha. Ọmọ ìyá mi ló ń bọ̀. Alpha nígà.
Ọpẹ́ ẹ dìímú ọpẹ́.
Ìyàwó, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe tó ń sunkún? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ló jókòó ìbí.
Kí ló ṣe fún tó ń sunkún ní kí n bí?
Ṣe fún báwo? Lóun sùn pé òun lálàá pé òun ní attack. Bá dẹ̀ kí ẹ̀ fún òun. Nígbà tó ń wá wà òkè á lé òun dáhùn. Èmi àtọ̀rẹ́ mi wá wọnú yàrá wọn wá ká wà pa make love, bá make out and something lójú àlá pé irú àlá wo nìyẹn?
Àlá. Àlá.
Ok, so àlá pé o cheat lójú àlá ló fa ikú.
Òun ló wá ń jà pé mo cheat lóòótọ́.
Ìyàwó alágọ̀ alálásán ni, alálásán ni.
It's just a làgọ̀. Ìgbà míì tó la ló máa ń gọ̀, kì í ṣàlà o.
Ah, má ṣe bẹ́ẹ̀, òun ṣe bẹ́ẹ̀ sọ sí.
Alágọ̀ right. Ẹ má bínú, ṣé ẹ̀yin lè gbàdúrà pé kẹ́ ẹ lálàá pé wọ́n báyàwó yín sùn?
No, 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 àwọn ọlọ́rọ̀ àlàkàlà bẹ́ẹ̀. Yóò yẹ èmi náà lẹ́nu nígbà tí màá fi wọlé àtìgbà tá ti ń wá síbí báyìí, mi ò bá yín mood báyìí rí. Ẹ máa ń yọ mi lójú torí àlá àlá lásán, àlá àlá àlágọ̀.
Okay, uh-uh. Okay, it's fine. Baby, yeah, come. Come. Yeah, sorry. Sorry. Yeah, sorry. Mi ní cheat on you. Mo promise ẹ, ṣe lójú àlá gan. Tó bá rí pé mo cheat, kó break up lójú àlá. In fact, tó bá fi lè rí mi pẹ̀lú ẹni obìnrin lójú àlá, jọ má bá mi sọ̀rọ̀ mọ́ lójú àlá yẹn. Ṣùgbọ́n má jẹ́ má kì mí mọ́, jẹ́ kí gbogbo ẹ̀ tán bẹ́ẹ̀ nínú àlá yẹn náà, kò dá gbogbo ẹ̀rú kó má. In fact, má wà lé mi mọ́ nínú àlá yẹn.
Sori, sori, àwa gan máa wá support ẹ lójú àlá yẹn, a máa bàjá.
A máa bàjá lójú àlá yẹn.
Lójú àlá yẹn.
Ojú àlá lẹ́ ń sọ. Ojú ayé ńkọ́?
Tí ó mi ní gbogbo mi ni wàá bẹ̀rẹ̀ rí ni.
Ẹ sórí ọpẹ́ ẹni tó ń wò yìí, ojú kan báyìí dáadáa yẹn.
Gbà mí.
Ìwọ dẹ̀ ní ojú kan yẹn.
Wọ́n ní àtàmì ò lè bẹ́ méjì wo ogún re ogún re àlè parọ́ mọ́ ẹ ní ẹ̀gún fún náà.
Ogún rè, ogún rè, ogún méjì ni. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ni o.
Tó ń yọ ayọ̀ kọ̀rọ̀ yìí.
Ìyàwó wa.
Ìfẹ́ rè o, ọ̀rẹ́, ìfẹ́ rè o.
Sórí fọ́lẹ́sì gbé good news àti ẹ̀bí wa. Kó tó di pa báwa àtìyàwó ẹ̀ tẹ́ ń ṣe àlákàlà. Tẹ́ ń wo 40 acres of land yẹn. Tá à ń jà fún.
Wọ́n ti approve ẹ̀. Wọ́n dẹ̀ ti fún wa ní 40% upfront.
Saga!
Wọlé.
Good news náà sọ rè.
Bó ṣe wọlé nìyẹn.
Ìyẹn gangan gangan là ń sọ. Ó kàn sẹ̀ sí i.
Ìdùnnú ṣubú.
Ó ṣubú sẹ̀sẹ̀sẹ̀. Ọmọ ìgbà kí bá wà ṣe how many semester and back of semester máa ní wàhálà ẹ̀fẹ́ comment fún wa yẹn.
Ah, ah, ẹ má bínú wa, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré lọ jíṣẹ́ ni, òjò yìí ò lè jẹ́ kí n débẹ̀ ni mo sáré ní kí n yá ọ̀dọ̀ yín lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Báwo lọjà? Ẹ ṣé.
Arẹwà, wo iṣẹ́ ọjọ́ wọn náà rán láàánú orí tó ṣe lọ́jọ́ sí tó bá mọ̀ kan tó padà lédè sí. And ever since mo ti ń wá ẹ pé kí n tiẹ̀ lè fẹ̀mí ìmoore hàn, mo wá ẹ wá ẹ wá ẹ, but gbogbo tí mo bá tí mo nǹkan tí ẹ mọ bí tí mo lè wá ẹ sí ni. O ṣé gan, mo dúpẹ́, o ṣé, but má bínú o.
À ń dúpẹ́ ara ẹni. Kí ló dé tó ṣe ń yọra ẹ lẹ́nu? Àná ti lọ. Má dára ẹ láàmú rárá.
Ok, tó bá sọ bẹ́ẹ̀, but tó bá máa ṣe a lè dọ̀rẹ́, ó tiẹ̀ jẹ́ pé nọ́mbà ẹ̀ kí n máa pè ẹ́ àti olóore mi ló jẹ́ kí n lè máa kí ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wow, ó ṣe. Kí ni kí n fi store ẹ? Kí ni kí n fi store ẹ?
Ọ̀rẹ́, what's up? Ọ̀rẹ́, alpha. Kí ló ṣẹlẹ̀?
20441.
Èwo tí 20441? Ó máa ń fọ́ ní ṣá.
Ọmọ tó.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ah, so tí màá ṣe kí mo fún ẹ ní appointment kó wá sí ìbàlẹ̀ mi bí mi ṣe ní rí ẹ náà ní ẹgẹ́ náà. Hmm? Anyway, I'm happy I have you here now. Sorry, first thing first, jọ, kí lorúkọ ẹ?
Monísọ́lá lorúkọ mi.
Monísọ́lá, wow, what a name. That's a fine name. Mo like orúkọ yẹn. Monísọ́lá, Monísọ́lá. Ah, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ. Jọ, báwo ló ṣe bá mi rí fún mi? Báwo ló ṣe ṣe?
Mo ti sọ fún ẹ pé kò gbàgbé ẹ. Má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Mo ní láti máa lọ. Mo ní nǹkan tó ṣe pàtàkì láti lọ ṣe nílé.
No, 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 calm down now. No, kò yẹ kó lè tó yẹn. Wait. Mo ní.
Ṣé ẹ jẹ́ ká sọ̀rọ̀ ká mọ̀ra better? Mo ní. Mo ní. Má lọ, jẹ́ ká mọ́ra, má lọ. Mo sọ mo sọlá.
Yẹmi.
Mo sọlá.
Dúró, ó dẹ̀ pé ó ti tó time tó máa stop gbogbo rubbish tó ń ṣe yìí. Every time, Monísọ́lá, Monísọ́lá, small thing, Monísọ́lá o, kíní kan o, gẹ́ẹ̀ tó bá mi ṣe kíní kan. Ó sì dá Monísọ́lá gangan gangan. Kí ni gẹ́ẹ̀ yẹn fún ẹ? Kí lẹ jọ là lọ́wọ́ yín? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ara yín? Ta ni kí ló fẹ́ látọwọ́ ẹ? Torí any small thing, Monísọ́lá, Monísọ́lá, Monísọ́lá ni.
Balẹ̀ dáadáa.
Má bínú, who is Monísọ́lá?
Ẹ jẹ́ ká má farabalẹ̀ dáadáa o.
Ò lè sọ kankan àbí?
Ẹ jẹ́ ká má farabalẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká má farabalẹ̀ dáadáa o. Ojú tó farabalẹ̀ àrímú. Ṣèyí tí wọ́n pè lọ́nà o. Ìgbà mìíràn ó máa lè jẹ́ gbó.
Ó dẹ̀ jọ̀ọ́ má bínú.
Ọmọ ènìyàn ó rọra
Mo understand pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ recently is not been good. I know. I've not been making you feel so good. Jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ ẹ́ ni from the deepest part of my heart. I want to say I'm sorry. Sincerely, mo apologize. Sorry. Ah. Nǹkan tó ń really bother mi, tó ń jẹ́ kí n wà worried ni wípé báwo gangan ló ṣe rí fóònù yẹn? I mean, I want to get to the root of it. But how come? Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Má bínú, I'm sorry. Please, má bínú. Ṣùgbọ́n.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Kò sí wàhálà bọ́ ọ. Mi ì fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́.
I promise you, kò ní ṣẹlẹ̀ mọ́.
Are you sure?
I promise now, babe. Ah, ó ti gbọ́ lójú ẹ̀ lè báyìí, ṣé òun ní kò má smile?
Kí ló dé?
The smile. Ó fẹ́ smile. Kí ni kí n ṣe tó máa mú ẹ smile? Ok, ló ní kí n fún ẹ tó máa yẹ kó smile. Olè ní ẹ, olè ní ẹ, olè Every woman loves money.
You know I love money.
Everybody actually loves money.
Abeg.
Kò sẹ́ni tí ò love owó ní gbogbo wa.
Dùn mí o.
Má bínú, ah, kì í ṣe nǹkan tí mo intentionally. Kì í ṣe nǹkan tí mo intentionally ṣe now. Nothing. Babe, I'm sorry. Bó lẹ́nìkan tí mo fẹ́ bá sọ, mo fẹ́ pín ọkàn mo bọ̀.
Okay.
Kí n mọ́tò mi náà.
Kí ló fẹ́ fi kọ́kọ́ mọ́ ṣe?
Mo fẹ́ pè é. Yeah. Actually, mi ò really mọ area yẹn, but the truth of the matter is mo lè navigate and máa find way. Mo máa ń gbọ́ orúkọ area yẹn, but mi ò familiar pẹ̀lú ẹ̀. But tó bá jẹ́ pé tó popular ni màá get ẹ̀yìn ohun ṣe problem.
Ta ló lè máa pè bá?
Why not? Mo lè máa wọ̀ right away. I'm doing nothing. Are you kidding? All right.
Ibo ló tún lọ? Ṣé bọ́bẹ̀ sọ fún Fẹ́mi ẹ̀kọ́? Okay.
Kí ló ṣẹlẹ̀ látàárọ̀?
Tó ṣẹlẹ̀ tí kí ni fi ṣe?
Pé kí n là ní.
Ṣé mo sọ fẹ́ pé mo fẹ́ lọ tọ̀?
Ẹ ṣe lọ bímọ sọ̀hún ni.
Wo, ìyẹn tẹ̀kọ́ ló bá mi.
Kí la rí gbọ́ o?
O ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí.
Kí ló ṣẹlẹ̀?
Àní mo rí ọkọ ọ̀rẹ́ mi tó driving wọnú hotel. And I'm very sure pé ọ̀rẹ́ mi ò sínú mọ́tò pẹ̀lú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Bóyá kí n pè é, ó jẹ́ ti jẹ́ kí n pè é, mo fẹ́ confirm.
Àló dé o. Nǹkan tí ó kọ ẹ̀ má dalé onílé rú o. Sọ tèmi fún ẹ o.
Hello ọ̀rẹ́ mi. Ah, ah. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. O wá sádùúgbò mi, o ò dẹ̀ jẹ́ kí n mọ̀, o ò tiẹ̀ lè pè mí. Irọ́ ni o. Ah, ah. But mo rí mọ́tò ọkọ ẹ̀ tó driving wọnú hòtẹ́ẹ̀ tó wà ládùúgbò mi. Ẹ̀hẹ́.
Ọláwọlé Hotel. Ẹ̀ẹ́, o ò sí inú mọ́tò. Ẹ èmi ṣì wà ń bẹ̀. Mo ṣì wà lọ́láwọlé Hotel, mo ṣì wà ń bẹ̀. Ò ń bọ̀. Ẹ má bọ̀, má bọ̀, mo ń dúró. Wọ́n ṣì wà ń bẹ̀, má bọ̀. Mo jẹ́rìí ẹ̀. Ok.
I no dey o.
Ọ̀rẹ́ mi ló Èwo ni you no dey?
o. I no dey Nǹkan tó ń ṣe yìí ò dáa, ó fẹ́ dálé onílé rú ni o.
Ilé wọn ò lè Kò lè dàrú.
Mo ò sí ń bẹ́ẹ̀ o. Má ní mo sọ fún ẹ o.
That's nice. Monísọ́lá lorúkọ ẹ lóòótọ́ àbí?
Yeah.
See, I had a dream. And lójú àlá yẹn, ó sọ orúkọ ẹ fún mi, ó ní Monísọ́lá lorúkọ ẹ. And now, meeting you in person, Monísọ́lá lorúkọ ẹ lóòótọ́. Oh, hold on. See, jọ tó lọ́lọ́ má dà mí lórí irú. What's really going on? Má yà mí wèrè. She name really Monísọ́lá. I mean, what's...
Mo ti sọ fún ẹ pé orúkọ mi nìyẹn. Kò yẹ kó jẹ́ kàyéfì fún ẹ, ó ti mọ̀, ó ti mọ̀ náà nìyẹn.
Wow. Kò ní jẹ́ bá.
Oh, I see.
Babe.
Yemi, ṣé call tó sọ fún mi kò fẹ́ receive call ní mọ́tò yìí? What?
You are not meant to be dramatic. O ní gbogbo ilé.
Who is she? Me?
Stop this. Kí ló ṣe sọ ṣe báyìí tàbí àti
Dramatic, right? So torí pé mo ṣì ń gentle ló ṣe wò pé bí.
Kí ni gbogbo ilé now? What's going on?
What?
What's Stop it!
Yemi,
Kí ni mo fẹ́?
Ó máa bá mi lé.
I'm sorry, I'm sorry. But kí ni gbogbo ilé tó ṣe báyìí sí? Babe, it's okay. Sorry. Are you okay? Are you okay? Money?
Ẹ má ṣọmọ ẹja níbi torí ọmọ ẹja ń ṣe o.
Money?
Jìnnà rere lọ́nà oko, jìnnà rere lọ́nà àjò. Olú ń tẹ́rẹ̀, ajá ń tẹ́rẹ̀ o. Ikó wa ti kọ́ bẹ́ẹ̀ lárí o.
Pẹ̀lẹ́. Sí, má bínú. Gbogbo nǹkan yòówù tó lè ṣe fún ẹ, má bínú. Mo bẹ̀ ẹ́ ní jọ̀ọ́. Má bínú. Má bínú jọ̀ọ́.
Ọpẹ́yẹmí, mi ò lè bínú.
Àgbà tí ò bínú lọmọ ẹ̀ pọ̀. Ẹni tí ò mọ̀ ni ló ń fi ní ṣeré. Ohun tó yẹ kẹ́wàá ṣe, òun ló ṣe yẹn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
But dúró náà, Mọ́nísọ́lá. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣe ló dàbí mystery sí mi náà. Gbogbo èèyàn wò bẹ́ẹ̀ ní pórí mi ò pé. Láti ọjọ́ tó ti bá mi rí fóònù tó ti mú fóònù yẹn fún mi báyìí ló ti dàbí mi náà ṣe bí aláǹgànná, kò yé mi rárá kí ló ń ṣẹlẹ̀.
Má yọ̀rọ̀ ẹ lẹ́nu, kó lè bá a dáa ni o.
Kó lè bá a dá lọ́nà. Kó lè bá a dá lọ́nà wo?
Mo wá síbí láti wá ràn ẹ́ lọ́wọ́ ni. Ṣorí ní ọjọ́ kan, màmá ẹ.
N ti sọ ń pé èmi mo sì máa jọba nùlù yìí, ẹ̀rù mo dẹ̀ máa fẹ́yàwó, ẹ̀yin máa fẹ́. N lọ́ fi yín tó lọ rí láàfin. Dúdú yín ló máa ń wù mí àtẹ̀jí èmi àti yẹn jọ wá máa. Èmi ti inú ọjọ́ fúnra mi. Tẹ̀yìn.
Ó ti lájẹ̀ tó lẹ́ni tó wà ń bẹ̀.
Ọmọ bàálù máa dé.
Olúwa ṣèyí tèmi. Bàbá mi o.
Ẹyẹ.
Jókòó, jókòó, jókòó. Inú mi dùn mo ṣe rí ẹni. Bínú kẹ. Mo dúpẹ́ Ọlọ́run.
Àtẹ̀ǹkì yín, à ń kí yín.
Ẹ jẹ́ gbọ́ràn jàre. Gbọ́ràn jàre, má dá lóhùn o.
Ẹ tó yọ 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 yọ.
Bí ò ṣe ní jẹ́ ká gbọ́n tá à ń wí nìyẹn. Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ibi wọ́n ti ẹ̀ sí ẹ lásán mo ti yó.
Ó yá, ó yá.
Ó tún wá ra nǹkan tún ṣènáwó.
Ó yá o, ẹ káàbọ̀. Ìtọ́ tèyí tèyí ọ̀rẹ́ mi nìyẹn tọ́tò depo.
Ó jẹ́ kó bá rà á sí i. Ó ní wọ̀nranwọ̀nran.
Ẹ ó ń pọ̀ gbádùgbàdù.
Èmi nìkan tán bàbá mi. Èmi eléyìí kéré, eléyìí. Náà ní tán wú ẹ ọkọ mi. Náà ní tán wú ẹ. Lágbára Ọlọ́run.
Ẹ dùgẹ̀ ẹ. Ara ẹ gbádùgbàdù gbádùgbàdù. Èmi ti inú odó, ti inú odó, fáàjì ló máa pa.
Ẹ̀wọ́n tó tí ó tiẹ̀ tó jẹ́ kó mu wá aṣọ nígbà ẹ̀.
Gbogbo gbádùgbàdù.
Èmi ń jẹun ọmọ ni. Mo ń jẹun.
Ó tútù, ó tútù jẹ.
Wọ́n ti bá gbàṣọ léyà ìwà àbóríṣẹ́ àbórọ̀ lọ́hùn. Ó dà ṣáà máa wá tàtẹ́ mi jàre.
Ń bọ̀, ń bọ̀, máa padà wá.
Wọ́n ti gbàṣọ ọdún ẹ̀dẹ̀ ṣáàtì ẹ̀bá kọ̀ǹtọ̀kọ̀ǹtọ̀ ẹ lọ. N tá à ń sìn nìyẹn àbóríṣẹ́ n tá à ń sìn ládùúgbò.
Ó dùn, ó dùn bàjẹ́.
Ó korò tẹ́lẹ̀ ni.
Ẹ káàsán, ń dára, ń dára, ń dára yìí. Ó lè kọ́ mi gbọ́, ó fẹ́ yẹ, ó fi báìbù mi ọ̀jẹ̀ máa lọ sọ ọ̀jẹ̀ ó ń tèyí kọ́ ni ó ń tèyí.
Kí la rí gbọ́?
Ẹ̀jẹ̀ tí gbọ́ nǹkan tó ń lọ yìí.
Bẹ́ẹ̀ dà sọ́hun ní kọ̀tọ̀kọ̀tọ̀ kí ló ń
Ẹ tí gbọ́, ẹ tí gbọ́.
Ó jẹ́ bá rẹ̀ máa lọ tiẹ̀.
Àwọn èèyàn mo mọ̀ pé ní ẹ̀ẹ́dá sí tán ẹ̀ mọ nǹkan tó ń lọ.
Kí ló ń lọ?
Ewu ewu, ṣèyí ṣèyí ọmọ yín ó ti dé, ó ti dé létí kò.
Ṣèyí ọmọ tèmi. Mo lè ti rọ́mọ mi.
Ewu, nígbà tí mo wà lọ́dọ̀ ìyá Yẹmí, tèmi kan tètè tèmi gbádùgbàdù tí mò ń jẹ gbogbo ayé, mọ́tò yẹn kàn ń bọ̀ ni, mọ́tò ògùn báyìí, ó wá fine, bó ṣe páàkì báyìí, ọmọ yín kò bóyè ni. Ewu, gbogbo ẹrù tó ń kó bọ̀ látẹ̀kọ̀ ó ti já fún ìyá Yẹmí.
Ìyá Yẹmí kan náà.
Èmi ó wá fún mi rè, èmi wá ń gbádùgbàdù.
Dúró, ó já gbogbo ẹrù sí ọ̀dọ̀ ìyá Yẹmí.
Ẹ̀yà Yẹmí ti gba gbogbo ẹrù lọ́wọ́ ẹ̀.
Ẹ̀ṣọ́ ọmọ tó sọ sọ́kọ́ lọ́hùn.
Wọ́n yẹ tẹ̀lé yàtí àwà yàsím.
Ṣèyí ọmọ tèmi.
Ibẹ̀ ń kẹjọ́ tó sí.
Ó ti já ẹrù sọ́dọ̀ ìyá Yẹmí.
Gbogbo ẹ̀ ló já sílẹ̀.
Máa lọ. Ó ṣe máa lọ.
Kí máa lọ ná.
Máa lọ tiẹ̀, máa lọ tiẹ̀ náà.
Ẹrù mi ẹ bá sọ pé.
A ní kó máa lọ ná. Máa lọ.
Máa lọ tó pé kìíní ti ṣe kìíní nìyẹn.
Ṣèyí lọ jẹ́ ẹrù sọ́dọ̀ ìyá Yẹmí. Ṣèyí ọmọ mi kò gbé ẹrù délé.
Balẹ̀ dáadáa o, yéyé.
Ó tì o, mi nígbà.
Ẹ jẹ́ ká má farabalẹ̀ dáadáa o. Ẹ jẹ́ ká má farabalẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká má farabalẹ̀ dáadáa o. Ojú tó farabalẹ̀ àrímú. Ṣèyí tí wọ́n pè lọ́nà o. Ìgbà mìíràn ó máa lè jẹ́ gbó.
Ló túra ìwá fún.
Ṣé
Ọmọ ènìyàn ó
A kó àmójúbà àǹtí mi.
Aṣọ ọ̀tọ̀ ni àmójúbà kí ni? Àmójúbà ẹ̀wọ̀ tẹ̀wágbẹ̀ àmójúbà kí ni? Ṣé yí?
Ṣé mọ̀ pé àwọn ló tó àdàgbà nígbà tó wà ní Tógò?
Ìgbà tí wàá tó kọ̀ tó tó ẹ̀dàgbà ńkọ́, ṣé mo kú ni? Mi ì sí láyé. Ó dẹ̀ wá ń bọ̀, ó kọ́kọ́ dẹ́jẹ̀ mi tí mo bí ẹ. Ó wá gbẹ́rù, ó ń gbé gbogbo ẹrù, ó ń gbé wá. Mo tẹ̀ kọ́ rò pé lọ́nà ń pa aṣọ ọ̀tọ̀ ni. Ṣé bó ṣe yẹ kó ṣe nìyẹn? Tó bá tó ẹ̀ ń kọ́, tó bá tó ẹ̀ ń kọ́ tí mo lọ Tógò, mo wà láyé, mo wà láàyè. Wọ́n fi rán mi sí wọn, mi ò fi jíṣẹ́ ni. Ṣé mi ni mo ní kí tí wọ́n bàjẹ́ ni? Èmi ò ránṣẹ́, èmi ni mo bí ẹ sáyé. Ọkọ yóò kọ́kọ́ ṣe nǹkan síbi kan tó ọtọ mi nígbà tí àwọn àdúgbò Tógò kọ. Wọ́n náà kọ́ ní ṣòwò, ṣọ́kọ̀ rè wọ́n bẹ̀ ní ṣòwò, wọ́n kọ̀.
Àǹtí mi, ẹ jẹ́ kí lọ já wọn lẹ̀, máa padà wá.
Jẹ́ ó níṣọ mi ò tata position mò ń tà, ṣọ́ọ̀bù mi kún, kò sí ohun tí ò sí ń bẹ̀. Àwọn ìyá àyà níṣó.
Mọ́mì, ṣé ariwo tí ẹ̀gbọ́n yín wá pa ẹ́ lẹ́yìn lórí òun lẹ wá gbé sáyà ní ìsinsìn lẹ wá rò lọ́wọ́ fámíà? Mọ́mì, ní ọgbọ́n ọmọ kékeré tèmi, nǹkan tèmi mọ̀ pé nídìí ni àkànṣe àdúrà lórí ọmọ. Mọ́mì, ẹ ní láti gba àdúrà gidigidi gan. Bó ṣe tí odò lẹ mọ̀, bó ṣe kẹ́ lọ sínú aginjù, kẹ́ bọ́ra síwò, kẹ́ sunkún sọ́lọ́run yín lọ́rùn, kẹ́ pé níbi tó ti ń gbọ́. Etí Ọlọ́run ò di ìwà fi nǹkan tá a bá lanu wa béèrè. Mọ́mì, ẹ ní láti jáde. Ẹ ní láti jáde. Tẹ bá ní kẹrù látẹ̀ní dọ̀là, ìrònú ò change anything. Ẹ nídìí láti ronú. Ọ̀rọ̀ yóò gbérònú wá rárá rárá rárá. Mo fi Ọlọ́run bẹ̀ yín.
O ṣeun, dúpẹ́, o ṣeun. Olúwa o, ọba adẹ́dẹ́, ọba ṣẹ̀dá, mo wá ké pè ọ́ ní etí omi yìí. Ó nídìí tí mo fi wá sétí omi, torí mo rí i pé omi ṣe pàtàkì nínú ayé ọmọ ẹ̀dá. Mo wá bẹ̀ Ọlọ́run, Ọpẹ́yẹmí, ọmọ kan ṣoṣo tí mo bí, wá jẹ́ kó jẹ́ pàtàkì láyé. Bí omi ṣe wá ṣe pàtàkì nínú ayé, bẹ́ẹ̀ ni kò yẹ jẹ́ kí Ọpẹ́yẹmí ṣe pàtàkì, kó rá láàánú, kó lóró olèrè. Ìwọ Ọlọ́run ló nànà fodò èyí tó fi ń ṣàn, wá bá mi lànà fún Ọpẹ́yẹmí, kó nà là fún, kó rí bá ti ṣe, kó rọ́nà gbégbà, kó rí jẹ, kó rí mu, kó rá láàánú, kó ró lóore. Ìwọ lọba tó lànà fọjọ́ tó fi ń jọ fi ń yọ̀, lànà fún Ọpẹ́yẹmí. Ọba tó lànà fún òrùn tó òrùn fi ń ràn, lànà fún Ọpẹ́yẹmí. Ọba tó lànà fòjò tójò fi ń rọ̀, bá mi lànà fún Ọpẹ́yẹmí. Orí mi ṣàánú mi, jẹ́ ń jẹ́ wọn mọ̀, jẹ́ kó mọ mi rá láàánú, kó ró lóore, kó wọ wájú kó ró lóore, kó wọ ìwò kó ró lóore, kó wọ ọ̀tún kó ró lóore, kó wọ òsì kó ró lóore, ká láàánú warí, ká láàánú wakàn. Gbogbo ibi tí aláàánú ẹ̀ bá wà, kó má nísinmi àgbà tán bá wá Ọpẹ́yẹmí rí. Kó mọ mi wá dorí àpèsìn, kó dorí olówó, kó dorí ọlọ́lá, kó dẹni ayé wárí fún, kó dẹni abiyì láwùjọ. Èdùmàrè, bá ọmọ iṣẹ́ ọmọ mi ló lu ọmọ, ṣé lálálùbáríkà ọmọ, ọmọ tó fi ń tọrọ ọmọ, ọmọ tó fi ń ṣàdúrà fọmọ, àrídùnnú ọmọ, àmúyangàn ọmọ ni kò bá mi ṣọpẹ́yẹmí. Olúwa o, má jẹ́ kó rí ọlọ́lá pọ̀ ọmọ mi rán níṣẹ́. Olúwa, wo inú ọdún mi tí mo fi gbé Ọpẹ́yẹmí fóṣù 9, jẹ́ ǹjẹ̀rẹ̀ Ọpẹ́yẹmí. Olúwa ṣàánú mi, orí mi ṣàánú mi, má dojú tì mí lórí Ọpẹ́yẹmí, má jẹ́ mèrè tìjú lórí Ọpẹ́yẹmí, má jẹ́ gbèrè tìjú lórí Ọpẹ́yẹmí. Orí mi ṣàánú mi, jẹ́ jẹ́wọ́ ọmọ, orí mi ṣàánú mi ooo. Ṣé lórí yanjú ọmọ o, ṣé lórí àbàtí mi gbó kìjikìji, ṣé lórí àpèsìn, ṣé lórí olówó, Ọpẹ́yẹmí kò yàn kó yanjú. Ọ̀nà àrà lómi ń gbà wọnú àgbọn. Olúwa o, wá gbọ̀nà àrà ṣọpẹ́yẹmí lóore, ọ̀nà àrà, ọ̀nà yanu, bá mi ṣe lóore. Olúwa, kò sẹ́ni tó mọ̀gbà tí omi dénú àgbọn, má jẹ́ káráyé mọ̀gbà tó máa ṣoore fọ́mọ mi. Oore ẹ̀ka ìdẹni ìfẹ́, oore àṣepé ni kò ṣe fọ́mọ mi o, oore àrídùnnú, oore àṣepé ló tí gbogbo ayé máa fọlá.
Ṣe lásán, orí mi ṣàánú fún mi, orí mi gbàdúrà mi, Olúwa ṣàánú fún mi. Olú ọmọdé ó ṣe orí mi, Olúwa, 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 jẹ́ kí ọmọ mi wá jẹni tí wọ́n lóore pé kò lè pàgọ́.
Ó bọ́ sásìkò tí mò ń ṣeré létí omi ni mo gbọ́ àròyé àti àdúrà òbí lórí ọmọ. Ni mo ṣe pinnu láti ràn ẹ́ lọ́wọ́. Òun ló fà á tó yẹ jẹ́ pé èmi náà ni mo ràn ẹ́ lọ́wọ́ láti mú fóònù ẹ ní ọjọ́ tó jábọ́ sómi.
Ah, màámi, àbíamọ tòótọ́, wàá jẹun ọmọ. Mo ní ọ̀rọ̀ kan tí ń gbé mi lọ́kàn láti ọjọ́ tá a ti mọ́ra, àmọ́ mi ì mọ bí mo ṣe fẹ́ gbé e kalẹ̀. Ó máa wù mí láti fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó mi.
Ha! Ọkùnrin, kí ló tún fẹ́ fìfẹ́ tèmi ṣe? Orí ọ̀fẹ́ ńlá ló ní pẹ̀lú irú obìnrin tó fẹ́ ẹ̀. Ó ní ọjọ́ iwájú tó dáa tó dẹ̀ máa ṣe àǹfààní fún ẹ̀yin méjèèjì. Àbí nítorí àìsàn tó ń dà á láàmú?
Ó mọ̀ nípa àìsàn tó ń ṣe.
Mo sọ fún ẹ pé mo wá ràn ẹ́ lọ́wọ́ ni. Wàá wá lọ sọ́jà, wàá rọ atare àti obì. Tó bá kó dé, màá kó ẹ bó ṣe máa lò.
Ó ṣé gan-an ní Sọ́lá, ó ṣé. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, nígbà tó o bá ṣe mí ní gbogbo oore yìí, èrè kí ló máa já sí fún ẹ tó o bá gbà láti fẹ́ mi? Jọ̀wọ́, fún mi láyè kí n dé adé orí ẹ kó lè di ìyàwó mi.
Ìwọ ní ìfẹ́ mi. Ọpẹ́yẹmí, bá ṣe wà yìí, ìfẹ́ tí mo ní sí ẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara kò kéré rárá o. Nítorí kò sí ibi tí o bá ti ń lọ, mo máa wà pẹ̀lú rẹ lóòrèkóòrè. Mi ò dẹ̀ ní fi ẹ́ sílẹ̀ nígbà kankan. Nísìnyí tó ti mọ̀ pé ọmọ mi ni mí, kò sí nínú ìṣe wa láti gbọ́kọ lọ́kọ tàbí ká pèèyàn lẹ́kún. Àfi àwọn ọkùnrin alágbèrè tí a bá fẹ́ bá wí. Mò ń rò ẹ́, Ọpẹ́yẹmí, má fìyàwó ẹ sílẹ̀ o.
Yẹmi. Yẹmi, my lover. Babe, open the door now. Ah. I promise mo ò ní ever ṣerú ẹ̀ mọ́. Baby. Èmi ò dé jọ.
Bíbò de jóná wọn. Bíbẹ̀ ṣe máa ń wo mí ta. Yẹmi.
Calm down.
Mi ní dánwò látọ̀, I'm serious.
I don't like it, honestly, I don't like it. I was really pissed. Wọ́n máa bẹ̀rẹ̀ pẹ̀lú ọtí mọ́ta.
Sorry, one second, I want to use the bathroom.
Ah! Mo dáhùn. Mo dáhùn. What have you done? What have you done? What have you done?
What have I done, Kini? You have got to cheat on me. Ó tún gbé wálé mi báyà.
I didn't cheat on you.
Yes, you cheat on me.
Cheat on you. How?
Cheat on me.
Ah! Ah!
Òkè òun bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó sọ pé òun ò ní fi ẹ́ sílẹ̀, òun máa dúró tí ẹ sí láì fún ẹ rò pé bèbí gbọ́ àbí.
Ẹ wá! Ẹ wá! Lẹ́yìn ẹ̀sẹ̀ sọ solution sí epilepsy tó yọ ẹ lẹ́nu. Ẹ bá ti táyé wá ṣe. Ah!
I'm sorry. No. I don't know.
Dáadáa o. Ẹ jẹ́ ká má fara balẹ̀ dáadáa o. Yeah. Ẹ jẹ́ ká má fara balẹ̀ dáadáa o. Ẹ jẹ́ ká má fara balẹ̀ dáadáa.